الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه، وبعد. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, a ṣe asalatu fún annabuwa Muhammad sallallahu alaihi wasallam, al-mab'uth rahmatan lil alamin, annabi tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala gbé dìde pé kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí asalatu náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Láàrin ìṣẹ́jú díẹ̀, ó lè má ju ìṣẹ́jú 10 lọ, àwọn awuyewuye kan ń ṣẹlẹ̀ lórí àwọn àlámọ̀rí ọ̀rọ̀ kan, àwọn masáìlù kan tá a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí ogun ti lọ lórí ẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Àwọn ọ̀rọ̀ yìí tún ní àwọn ọ̀rọ̀ kan tún wá ń jáde lábẹ́ rẹ̀ lẹ́yìn tí a sọ pé ogun ń ṣe bí ẹni iṣẹ́, ogun ti dàrú máwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun òun gan lọ́wọ́, ni a tún wá rí àwọn awuyewuye míì tí ó tún bẹ̀rẹ̀ lórí ogun ọ̀hún. Ọlọ́mọṣáṣánú wa, kó sì ṣe àlékún àgbọ́yé àti àlékún dáadáa fún wa. Kí ni àwọn náà? Àwọn ọ̀rọ̀ náà pọ̀ díẹ̀, àmọ́ èyí tó dàbí pé ẹjọ́ ń pọ̀ lórí ẹ̀ lọ́wọ́ yìí, ó ní ọ̀rọ̀ ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ànábì gun sánmà lọ àbí ògun sánmà lọ, tí ń já sí ọ̀rọ̀ al-Isra'u wal-Mi'raj. So ọ̀rọ̀ al-Isra'u wal-Mi'raj, ogun ti lọ lórí ẹ̀, kálukú sì ti gbéná ogun kọ ara wọn. Ogun ọmọ ní o, kìí ṣogun ọkọ̀, kìí ṣogun àdá, kìí ṣogun ìbọn, àmọ́ yóò ń jà. Àmógun kájọ fi tíra hanra wa, ó dàbí pé ó ti kọjá lọ lórí ẹ̀. Ẹni tí ó sì tẹ̀rì sómi tí ó ti tẹ̀rì. Ìgbà Ọlọ́run ó sì tún ṣe orí mímbàrí kálukú wa, àjọmọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mímbàrí àwa tá náà nábì igun sánmọ̀ lọ tó ti ṣe alẹ́ Isra, ó sì ṣe Mi'raj lọ sánmọ̀. Nkẹyọ kan tá à ń wíńdọ́ náà, nǹkan mi ò sọ jáde ńbẹ̀. A sì mọ mímbàrí tó yẹ pé a mọ tán wí ńbẹ̀ lánàá, a sì mọ̀ gbà tọ́lọ́run ó sì gbẹ́ni tí ó gbé dìde dìde pé ó yá, ìwọ máa wí nǹkan mi ńbẹ̀ tó jódodo, wọ́n sì wí ńbẹ̀. Látijọ́ náà ẹni ọ̀hún wọn tó jó sọ mí mọ́ látìgbà náà. Òun ní sì ń ṣe útúbà láti àìmọye ọjọ́ tí ń já sí pé ogun ni èyí tí ń fi kíni ìfojú hàn. Àmọ́ mo wá gbọ́ pọ́n ní ìkan náà wá jáde, wọ́n lòun wá múra kankankan lórí pé ànábì ogun sánmọ̀ lọ, ànábì ò ṣe gbá, ànábì ò ṣàwo tọ́. Àwọn èèyàn ń pè mí sí lóòótọ́ fil haqiqa, wallahi alladhi la ilaha illa hu. Àwọn èèyàn ń pè mí pé ẹni yìí sọ báyìí, ẹni yìí sọ báyìí. Ẹ dákun, àyè ọ̀nà pọ̀, iṣẹ́ pọ̀, wàhálà pọ̀ nílẹ̀ tẹ́lẹ̀ tí èèyàn rán tí a tún wá mọ mú èyí ò mọ̀ pé ńgbà tí Ọlọ́run ti bá wa ṣẹ́ ogun lọ débì kan, èyí tó kù náà pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó dẹ àwọn èèyàn kan sóun náà. Walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Àti ráwọn ọmọ ìyá tí wọ́n dìde, ọlọ́mọṣàbá san wọ́n lẹ́san lóore. Àmọ́ ọkùnrin kan wá ń bẹ tí wọ́n sábà dà mí láàmú báyìí, àwọn wa tó mélòó kan bẹ́ẹ̀, then lórí kíní wọn kán sábà mọ comment kan máa dáko olúwa rẹ̀ náà. Ṣùgbọ́n wá di pé ó dàbí pé wọ́n fẹ́ attention ni, attention tó ń fẹ́ òun náà nígbà tí pọ́ ọmọ ìyá sì ni wá, káwa náà mọ́ dàbí ẹni tó jọ rẹ̀ lójú, jẹ́ nǹkan ọ̀ra fún wọn ní attention díẹ̀. So attention tí mo fẹ́ fún wọn òun náà ni mo fẹ́ rọra gbéyẹ̀wò yìí. Kí lọ́rọ̀ náà ni pé ariwo Kútúbí jáde, Kútúbí bọ́ta o, wọ́n ti challenge ẹ̀, ariwo ń lọ gan. Ìkan wá wà tó send message sí, ó dà gbogbo àwọn èèyàn wa ló ti bẹ́ẹ̀ send ẹ̀ sí tán. Fadilatu Sheikh Ma'ruf Muhib Adébáyọ̀ Kẹ́hìndé hafidhahullah, tí gbogbo èèyàn jọ mọ̀, tájọ́ mọ́ rìn, tájọ́ jọ́ rẹ̀. So ọkùnrin tó wá send voice note kan sí wọn, tí ẹ̀ ṣe pé tó panilẹ́ni pọ̀ mbẹ́ ẹ̀, àmọ́ voice note ẹ̀ ló wá padà mú mi rò pé yóò dáa kí n fún àwọn ènìyàn ní attention tán wá, kán sì mọ ibi tọ́rọ̀ wà. So mo fi wá pé topic ọ̀hún ni pé èmi kọ́ lẹ́ni jáde, kàwú mi ni kẹ́ sọ pé kí ni ẹ, kàwú mi ni kẹ́ jí ó jáde. Tí kàwú mi bá ti jáde, á mọ bí à ń lọ. Torí nísìn ọ̀rọ̀ méjì ló ti wà ńlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ kàwú, lórí ọ̀rọ̀ ànábì gun sánmọ̀ lọ, kó ṣe kí ni, kò gun sánmọ̀ lọ. Kàwú sì jọ gàá fún yìí tẹ̀yìn ń gbé káàkiri, ọ̀gá rẹ̀ ní kàwú mi jẹ́.
Kàwú mi ló lá ànábì ogun sánmọ̀ lọ. Kàwú mi ní Súratul Isra'i ní Súratul Bani Isra'ila. Ẹ̀fẹ̀ tí kéwò bá sì yéèyàn bí tí mọ́ ṣẹlẹ̀ náà nù pé kì í ṣe Súratul Al-Isra, pé Súratul Bani Isra'ila ni òun náà wí kan náà nù. Ayé ẹ̀kọ́ tọ́ ìgbà kàwú wá wí yìí tí kàwú lá ànábì ogun sánmọ̀ lọ ta jagun jagun jagun. Ìgbó di pé Lárúbáwá wá sọ in tó sọ yìí nísìn tí Lárúbáwá fòdodo ọ̀rọ̀ nílẹ̀, ẹni pé àwọn ọmọ kàwú wá lọ rèé wúwà sí kàwú kan jáde. Ìyóò náà mọ̀ pé gbogbo ẹ̀rọ láti ti mọ̀ tẹ́ àbí kò sáà kú tí jìnnà ibi tí kàwú ti wá fi rìnlẹ̀ pa ànábì gun sánmọ̀ lọ. So tá a bá kọ́kọ́ yanjú ọ̀rọ̀ kẹ́ tó lè máa ní kémi ó bóde, ẹni tẹ́ni ó bóde nu pé èwo la fẹ́ lẹ̀ mọ́ wọn báyìí. Ayé ẹ̀kọ́ ni. So àwa mọ̀ tán sọ, but àwọn ọmọ wọn ti ń dàrú nísìn. Ẹni tẹ́ kọ́kọ́ ni ó jáde nu. Báwọn bá wá yanjú ọ̀rọ̀ ara wọn, ẹ̀hẹ́n, mi náà wá jáde padà pé tọ̀ ṣébi ẹ padà dúró rèé, a sì mọ ìjà parí o, ká ní tá kéde nu, ìjà continue o, ká ní tí a kéde nu. Àmọ́ ẹni yìí yóò dá kí n play voice rẹ̀ bó ti send ẹ̀ sí àwọn Sheikh Maruf. Unfortunately àtó ti send tèmi náà sẹ́mi náà, so gbogbo ẹ̀ náà làwọn send papọ̀ kọ́lọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ now.
Alo, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Afa mi, salamu alaikum, dédé òye ó tó jẹ́ mẹ́ta. Ẹ wà, kankan wà tí mi gbọ́ mọ̀ tó gbẹ́ sì dákẹ́ lólólólólóló, kí ló dé? Ẹlùmọ́ sọ pé kẹ jáde, àyà tó sọ pé ànábì lọ sánmà, ìyá kò sì dáhùn nù yín pé ẹ nímọ̀ débẹ̀ ni. Ó ní ẹni tó bá nímọ̀ náà kó gbé jáde. Ẹ̀yin tẹ mọ tẹ nímọ̀ jù, tẹ sọ Lárúbáwá, tẹ ẹ jáde, ẹ sọ fún Kutubi kó jáde. Ṣé Kutubi ní kígbe mọ́mọ́ ọ̀fà ẹ jáde? Wọn ní ànábì ò ṣe ẹ ṣìhájẹ mìíràn o, ó jáde o. Àgbọ̀n yẹn kan mọ́ ẹ̀gbọ́n sì dákẹ́ lọ́lọ́lọ́lọ́. Ṣé ẹ nímọ̀ ń pa ẹ ni?
Tọ́.
Àbí kò yé mi mọ́ o, kò yé mi o, àgbọ̀n kankan o. Ṣáìdì bá oníkẹ́ jáde, ẹ̀ ń tẹ́ bá nímọ̀ náà lọ́wọ́, ẹ̀ ń dàákítà, ẹ̀yin pòfẹ́sọ̀, ẹ̀yin dókítọ̀, gbogbo tó bá nímọ̀ ẹ̀ lọ́wọ́, ẹ jáde kẹ́ wá wí síta.
Àti dàákítà náà.
Súrà tó ń gbé ànábì lọ sánmọ̀, àbẹ́ ẹ̀ náà ní ni. Tẹ́ ẹ bá ní ẹ palẹ̀ máa wọ́n náà wọ́n tẹ̀ kó se ẹ̀ ń ṣe ọ̀rọ̀ lọ́nà ni. Ìwọ la fi ń ṣe súnà yìí, ẹ jáde síta ká gbọ́ ọ yẹn yìí.
Àkọ́kọ́ rẹ̀ lélẹ̀, ẹ pariwo ẹ jáde, ẹ jáde, ẹ bọ́ta, ó ti challenge yẹn, àbí ariwo kan ṣá jáde kan jáde bí ti ń pariwo rẹ̀ náà nù. Ó tún wá send ẹlẹ́kejì sí wọn, ibẹ̀ òní tí wọ́n ń kí ayé Àlùkùránì, èyí ò tiẹ̀ ó pa mí lẹ́rìí. Ìyá yìí náà nísìnyí ó ní ẹ̀bẹ̀ yìí ní dàákítà, àmọ́ tí ń jẹ́ dàákítà. A máa lérò pé bóyá tó fẹ́ wí ni àwọn dàkátìrà. Mo rò pé tó fẹ́ sọ ni pé ẹ̀yin dàkátìrọ̀ sá nìyí, pàráfísà sá nìyí, ẹ jáde, bóyá tó fẹ́ wí nu. Mo rò pé n tí ó fẹ́, àmọ́ dàákítà àwọn ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ló kéwú. So àmọ́ ń tá a lérò pé ó lè fẹ́ sọ ní dàkátìrọ̀. Ẹja gbọ́lẹ̀ kejì rẹ̀ náà.
Ẹ jáde o, ẹ jáde kí wàá sọ̀rọ̀ o.
Ẹ jáde yìí náà ni.
Tó bá síbẹ̀, irọ́ tẹ̀ ń pa látijọ́ gbogbo ajẹ́ pé gbogbo tẹ̀ ń sọ yẹn, irọ́ lẹ̀ ń pa. Àlùkùránì ti sọ̀rọ̀, ó ti jẹ́rìí sí ó ní wàmọ́ ńlámúyẹ kún bima anzalallahu.
La ilaha illallah. La ilaha illallah.
Káfíìrù wa ulaika humul kafiruna.
Ẹn tó ní a mọ jáde rẹ o, ẹ wo bí ti ń kí Àlùkùránì, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan. Àfi ọ́ sí ẹ̀yẹ́ o, àmọ́ káwọn èèyàn lè mọ̀ pé ọ̀nà àwọn ẹni yìí jìn, àwọn ọ̀rọ̀ tẹ́ ń dá sí yóò kàn yín. Ntí ìwọ náà Àlùkùránì lọ rí kéyì ọ̀ní àmọ́ jáde pé ànábì gun sánmọ́ kò gun sánmọ́. Ẹ ṣé irú ẹni tó yẹ kó mọ dá sí irú ọ̀rọ̀ yìí rèé? Irú àwọn tí ń sọ irú ọ̀rọ̀ báwọn fún yín, ẹ gun sánmọ́ ògun sánmọ́, kájí ẹ̀ kọ́kọ́ kọ yín lálùkùránì yẹn jú. Ẹ tún gbọ́ Àlùkùránì rẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ń tún bẹ̀rẹ̀.
Ẹ jáde o, ẹ jáde kí wàá sọ̀rọ̀ o. Tó bá síbẹ̀, irọ́ tẹ̀ ń pa látijọ́ gbogbo ajẹ́ pé gbogbo tẹ̀ ń sọ yẹn, irọ́ lẹ̀ ń pa. Àlùkùránì ti sọ̀rọ̀, ó ti jẹ́rìí sí ó ní wàmọ́ ńlámúyẹ kún bima anzalallahu
Lam yakun bima anzalallah. Tó.
Káfíìrù.
Tó.
Wa ulaika humul kafiruna.
Tó. Wa ulaika.
Wọ́n ní wa ulaika humul kafiruna ní oníkẹfẹ́ ní o.
Kèfèrí.
Ẹ̀yin tẹ́ ní ẹ̀yin fàlùkọ́ fi jẹ́ iye àlìsílámù tẹ́ ń pa irọ́ fáwọn yàn. Ẹ jáde síta o, a fẹ́ gbúwo yín o, a fẹ́ gbọ́wọ́ yín o.
Tó.
Àlùmọ́ sọ pé kẹ́ jáde.
Tó.
Ẹ sọ fún Kutubi kó jáde.
Kútùbí jáde náà ni.
Kó sọ Lárúbáwá lásán, kó purọ́. Òun ló kígbe àfa ẹ mọ́mọ́ ọ̀fà ẹ jáde.
Mọ́mọ́ ọ̀fà ẹ jáde.
Bàbá wa Muyideen ẹ jáde.
Ẹ jáde, mo sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ànábì ṣe ìsìráyọ̀ mi rẹ́ẹ̀jì.
Ẹ mo ní wọ́n jáde.
Náà ni o, wọ́n á pè jáde nísìnyí o. Ó ní kẹ́ jáde, tẹ́ bá nímọ̀ náà ẹ pè jáde o.
Tọ́. Tó.
Ẹ̀yin kì í mi àlùbáyà lásán o, ẹ jáde o, a fẹ́ gbúwo yín o.
Tó.
Ẹ wá dé bọ́ǹkẹ́ o.
Tó.
Ẹ wá dé bọ́ǹkẹ́ o.
Tó.
Tó o bá síbẹ̀, Àlùkùránì pè é ní alábòsí, ó sì pè é lópùrọ́ o. Ọmọ ó ní wà má lámú yẹ kó bima anzala Allahu fa ulaika humul kafirun nìyí o.
Tó. Wàmá
Wà má lámú yẹ kó bima anzala Allahu fa ulaika
Wọn lámú yẹ kún La ilaha illallah. Ọlọ́run ṣàánú wa ní.
Fa ulaika humul kafirun.
Tọ́ tọ́ tọ́.
Wa ulaika humul zalimina.
Zalimina.
Wa ulaika humul kazibina.
Kazibina náà Al-Qur'ani náà.
Afẹ́ gbúròó yín o.
Tọ́.
Àrètí.
Àdìpọ̀ dọ̀rọ̀ èyí tó sẹ́ndì sí àwọn Sheikh Maruf rèé. Ẹ ó ti wò ó pé ìbọ̀dẹ̀ sáà ni wá ẹ kí wọ́n ó wá èyí tó wá ẹlẹ́kẹ̀ẹ́ta yìí, mo wá torí ẹ̀ rí pé kí wàhálà òní ó lè mọ́ pọ̀ tó ló ti wá sọ bí ẹlẹ́kẹ̀ẹ́ta yìí tó sẹ́ndì sí mi gangan nu ìpèsè òun ò ní jẹ́ ń gbádùn. Ẹ jẹ́ táwọn èèyàn tó gbọ́.
Afa Akutubi, salamu alaikum warahmatulahi wabarakatuh. Ẹkọ duma wa olùgbòlé. Ẹ wá, àmọ́ ó retí àgbọ̀n kankan mọ́, kí ló dé? Ẹ̀rù bá ń sọ pé gbogbo ẹ̀yin tó bá mọ̀ ń pa Miraj kẹ jáde, àyà tí Ànábì fi lọ sánmà tí bọ́ọ̀lù kí gbélé jọ wo nígbà ìmáàmù Ọ̀fà jáde, bàbá wa Muyideen ẹ jáde, àwọn yẹn jáde, wọ́n ní Ànábì ò lọ Miraj, ẹ sì jáde, àgbọ̀n kankan mọ́. Kutubi, kí ló dé? Ǹjẹ́ ẹ wá ló ń pa tẹ́lẹ̀?
Tọ́.
Ẹ jáde. Ah, láìla wàláì, Kutubi, tẹ́ ò bá jáde, ajẹ́ pé kèfèrí ni ẹ. Gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ kún ọ̀dà sí náà ni.
Ẹ̀gbọ́n ó ní Kútúbí á jẹ́ pé tó o bá jáde, kèfèrí ni ẹ. So mo di kèfèrí lẹ́nu pé wọn ò jáde. Kútúbí, tó o bá jáde, kèfèrí. Ẹ jẹ́ ẹ ah.
Ẹni kọ́ bó sọ, àlùkò ló sọ.
Ó lálùkò ló sọ.
Ó ní wọ́n mọ́ lámì yẹkùn bima anzalallahu fa ulaika humul kafiruna. Ẹ ìfà àlùkò ẹ fẹ́ fà ẹ gbàgbọ́ nù àlùkò ní palipali. Kutubi, kí ló dé? Ẹ jáde, bá mi sọ̀rọ̀, bá mi sọ, ẹ jáde. Kutubi, jáde. Tí bọ́ọ̀lù sọ wà níbi lọ Miraj.
Nǹkan mo sọ bẹ́ẹ̀, Àlùkùránì ló sọ bẹ́ẹ̀.
Saheed Albaki wá jáde sí pé ẹ fún wọn ní àyà tó sọ, ẹ yáyà kẹgbẹ́ jáde. Ǹjẹ́ lè yóò dún lẹ́bí sọ ló sọ̀rọ̀ ó mọ̀ sọ lábá pọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ àti irọ́ ní òpùrọ̀ ni ẹ. Àlùkùránì sọ gbèsè ọmọ ńlá yẹ kó bima anzala fáwọláyíká humul kazibina, òpùrọ̀ ni ẹ Kutubi. Ẹ jáde, afẹ́ gbúwò yín, èmi fẹ́ gbọ́. Ẹ wá dìbọn kẹ ọ̀ náà o, tẹ́ ẹ bá dìbọn kẹ ẹ má dẹ́ lámú o.
Ọ̀tọ̀ mọ̀ wọn dàmí láàmú.
Kutubi, fẹ́ èmi fẹ́ mọ̀, èmi fẹ́ mọ̀ tí wọ́n fi ń dẹ̀ láàmú, mo fẹ́ mọ̀ tó o kígbélé ọ̀rọ̀ yìí. Òṣùpá pín sí méjì, Ànábì lọ sánmọ̀, gbogbo ẹ̀ la gbọ́, ààrin kankan. Jáde wá, jáde wá sọ mọ́tò tutukutu kan máa fẹ́ ma. Kutubi, èmi mọ̀ dẹ́ láàmú lẹ́yẹ o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Má wulẹ̀ dàmí láàmú, má wulẹ̀ dàmí láàmú lórí ẹ̀. Àyè bẹ́ẹ̀ kọ́ ni ẹ má wulẹ̀ dàmí láàmú lórí ẹ̀. Ọtí ní jáde àbí mo sì ti wá jáde. Sọrí jáde tí mo wá jáde yìí tí mo wá fi kéde fún ọ ni pé àti gbogbo àwọn tó jọ yín bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dárúkọ mi bí comment èyí tẹ́ ní ń pariwo kán jáde òun náà, ẹni tẹ́ ẹ kọ́kọ́ ní kó jáde, kàwú mi ni, torí ọ̀rọ̀ ti di méjì báyìí nísìn. Kàwú mi ló ní ànábì ògùn sánmọ̀ lọ àbí ẹ subhanalladhi asra bi abdihi, ó ní abdihi ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní kíni kì í ṣe ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì torí ẹ̀ pa àwọn àfáàlẹ̀ Yorùbá nítòsí ni mo ṣe in deny. Ó ní mo ní Ìmáàmù Ọ̀fà, bẹ́ẹ̀ ni mo pè wọ́n mọ̀ Ọ̀fà, kódà tó wá rí bọ́ tí wá ní jáde yìí mi wá kọ́ ní jáde mọ́. Ìmáàmù Ọ̀fà, ẹ jáde o. Wọ́n náà ní ànábì ògùn sánmọ̀ lọ, ẹ jáde o, ẹ wá sọ bẹ́ẹ̀. Torí pé òun pariwo Kútúbí nísìnyí, àkídà tèmi nìkan kọ́ ní tí gbogbo mùsùlùmí gbọ́dọ̀ dúró lé lórí òun lélẹ́yìí. Ẹni tí ò bá wá dúró lé lórí òun lòun wá sọ pé èmi láàrin ẹ̀yin mùsùlùmí o, mo ṣe kí ni, mo yapa gbogbo yín. Kí láriwo kọ́ wá ní kémi ó jáde? Òdodo ọ̀rọ̀ láfi nílẹ̀. So jáde jáde tó ń pariwo òun, ọ wá gbé ìmáàmù Ọ̀fà kán ṣe kí ni, kí wọ́n jáde. Bàbá wa ìmáàmù Ìlọrin kán ṣe kí ni, kí wọ́n jáde. Bàbá wa Ubandoma, ayé ẹ̀kọ́ ni ẹ ò kó jáde o. Àbí ṣé bá lè sọ̀rọ̀ pé ṣòkòtò ó lókè kó lókè, ah, ó yẹ ká lè bá a sọ̀rọ̀ ànábì gun sánmà bí ó ṣe kí ni kò gun tó dáwọn náà ló gun sánmà tọ̀ á ní èèyàn kan sọ pé kò gun sánmà o, ẹ bóde o, ẹ wá ṣe kí ni, ẹ wá yanjú ara yín. So àmọ́ lódodo kálukú ti mọ̀, alhamdulillah. Ìwọ ti sọ níṣe pé ọ ní mo ti pariwo rẹ̀ sẹ́yìn, ọ ti fi rinlẹ̀, ọ ní mo ti sọ sẹ́yìn. Ó túmọ̀ sí pé mi ti bóde, kélé yóò tó mọ bóde. Ó túmọ̀ sí pé èmi ti ṣàlàyé, kélé yìí ó tó máa ṣe àlàyé. Ní tó kù ni pé àwọn ọ̀rọ̀ tí wọ́n náà ni mo ti sọ tẹ́lẹ̀, padà bẹ́ẹ̀ máa lọ rèé tún gbọ́, padà bẹ́ẹ̀ máa lọ rèé tún àlàyé ṣe. Àwọn ẹni tó gbọ́dọ̀ wá bóde nísìn, ó làwọn àfáà yín lẹ̀ Yorùbá tí wọ́n mọ òdodo yìí tó sì yẹ kí wọ́n sọ, tán sì bá wa sọ.
Àá ṣe bá àáfàá tá a bá pè yẹn láàfáà tó dodo bá délẹ̀, kí ló yẹ kó ṣe? Kó mọ̀ sọ́dọ̀ ọ̀rọ̀ lọ́nìí. So èyí tó fi wá lọ́mọ èmi lè mọ̀, èmi kọ́ lọ́mọ hàn lè mọ̀. Tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣiṣẹ́ dáadáa, ìwọ náà wá mọ̀ pa àwọn àgbààgbà fàlẹ̀ Yorùbá, mọ̀ pé wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan, kọ́ máa bá record wọn kalẹ̀, kọ́ máa gbé jáde pé tó tọ́rọ̀ ní mo pariwo, wọ́n ta ni wọ́n pariwo mọ́ mú ọ̀fà, kọ́ wá ní tó a ti pè wọ́n mú ọ̀fà wọn lànà bí ògùn sánmọ̀ lọ, á mọ bí tọ́rọ̀ wà. Gbogbo àwọn tó jẹ́ àwọn àfà mufti sá ti pọ̀ nísìn. Ẹ mufti lọ ni wọ́n pé mufti lọ ni tó dá gbọ́ sí mufti lọ ní pẹ́ni tí ò bá gbà pé ànábì gun sánmọ̀ lọ, kèfèrí ni wẹ́ni bẹ́ẹ̀. Ayé ẹ̀kọ́ ni ọ wàá pé mufti ńlọrin o, ẹgbọ́n sá ànábì gun sánmọ̀, ẹnìkan mọ̀ láànábì ògùn sánmọ̀ lọ tí mufti wájú wá ní tẹ́ni ní sọ ló dá bá wa gbé bóde. Àwọn tó ní wọ́n bọ́ta nìyẹn, èmi ti sọ̀rọ̀ rẹ́dì. So tó bá tún ní kí n bóde ní ìṣẹ̀dá, kí mo tún fẹ́ sọ ìyí tí mo sọ lọ́la kọ́kọ́, ọbẹ̀ kí n mọ̀ wá repeat ẹ̀mí nídìí ẹ̀ náà. Àwọn tó ní kí wọ́n sọ̀rọ̀ ní pé wọ́n pé mufti, àbá mufti ẹ bóde o, ó yá o, àbá mufti ẹ gbọ́ kílẹ̀ sọ, ọwọ́ àríkọ́dọ̀ ọ̀rọ̀ mufti kalẹ̀, ọba gbé bọ́ta. Ẹ mufti Òṣogbo, ọ̀pọ̀ àwọn náà, mufti Òṣogbo ẹ bọ́ta, mufti Ìbàdàn ẹ̀yin ó yá, ẹ̀yin náà ẹ bóde o, mufti ọ máa pe gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀ ní láti pè mí. Kí ló fà á ni pé èmi ti sọ̀rọ̀ already, ọ̀rọ̀ ní kálukú sì gbọ́, alábòsí náà lòun ò gbọ́, kò sẹ́ni tí ó lóun ò mọ ibi tọ́rọ̀ náà dé dúró lórí ọ̀rọ̀ ànábì gùn sánmọ̀ àbí kò gùn sánmọ̀. Tọ́rọ̀ mi ò bá wá jáde wá, kàwú mi tá a jọ jagun débì kan tó lápẹẹrẹ ayé ẹ̀kọ́ ẹ, àwọn ni wọ́n wá dé padà, a sì gbọ́ pé wọ́n ti dé nísìn, àbí ẹ̀kọ́ ni ẹ ìgbà wọ́n sì ti dé ohun tọ̀ wá pé kò tí ì fàyè kan mọ̀ sọ̀rọ̀ kalẹ̀, á ní sùúrù nígbà tó àyè bá àyè kan sọ̀rọ̀ lẹ̀, táyè kan sọ̀rọ̀ bá ti wá tó, á mọ̀ bí à ń lọ. So tí kàwú bá tún wá tú kínní ìfìrí ilẹ̀ pé tọ̀, èyí táwọn ọmọ àwọn gbé jáde, ọmọ olórin ṣàpọ̀ ọmọ olórin ló gbé jáde, pé èyí tó ọmọ olórin gbé jáde páwọn lànà bí gun sánmọ̀ àṣìwí ni o, bóyá ńgbà náà àwọn Ọlọ́run ló mọ tó ṣẹlẹ̀, àwọn kan mọ táwọn sọ mọ́, bóyá àwọn ṣẹ̀ṣà lọ́wọ́ ńgbà náà ni, èyí ò lè clear. So a mọ̀ pé èyí kò sọ̀rọ̀ ńbẹ̀, a lè mọ̀ pé èyí tó ń dúró lórí náà nípa ànábì ògùn sánmọ̀ lọ. So èèyàn kan sọ̀rọ̀ ẹ̀ ṣe ó sọ̀rọ̀ àkọ́kọ́ ajagunjagun lórí ẹ̀, ó di pé lárúbáwá ṣe rọ́dù fún yín tán, ẹ lọ ní gbé mi jáde. Ṣe àwọn pé ṣe ń tẹ́ni máa ní kó jáde nìyẹn, èmi kọ́ lọ́ọ́ tún sọ pé kí n jáde mọ́. So ibi bó la ń lọ, bó la ń bọ̀ ni pé ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ wọ́n ní bí náà ò bá tán ní aṣọ, ẹ̀jẹ̀ oníṣe kí ni kò ní tán lè kan náà. Ẹni ọdún ọdínà bí kàwú mi bá dé padà pẹ̀lú ògùn Ọlọ́run, aláfíà làwa náà wà, àwa náà ṣe kí ni á dé. Mo bá jáde padà, àwa náà á jáde. Àmọ́ èèyàn kan tó yẹ kí ńgbà tí ogun tógun ti lọ, tógun ti wá wá wọ́, òun wá dé, wá ní kémi máa waste energy. Mo sì wọ́n náà wá ní kí máa jáde ní tí mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí tí wọ́n máa tún sọ kọ́ nǹkan pọ̀ nílẹ̀ tá a fàsìkò ṣe. Èyí tí fi máa jáde máa sọ nǹkan ẹyọ kan lẹ́mẹ̀wá ọ̀hún, jẹ́ ń lọ rèé kọ́ àwọn ọmọ tí ì kọ́ ní mọ́dà kan, bóyá ní mọ́dà méjì, bóyá ní mọ́dà mẹ́ta, àwọn tá a ṣe tàfíìdù mùtúnù fún, àwọn tá a kọ́ ní lóga ní, tá a kọ́ ní ṣẹ̀dí ní wá sí là lọ ní alukọ̀ là ṣe ni, jẹ́ mọ́ báyìí ń lọ náà. Tó bá tàsìkò tí dákàwù mi bá wá dé, àá wo kí la tún lè adjust nínú iṣẹ́ táàtù lè fi fún kàwú náà ní attention. So gbọ́kọ́ ní kí máa fẹ́lẹ̀ ilé attention ní ṣe ọkàn fí mọ̀ fásitì mi ṣòfò ní, torí pé tí mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun náà ni ọbẹ̀ kí n máa tún sọ. Ala kulli hal, ya ma'sharul muslimin, ẹ mo fẹ́ káwa mùsùlùmí wá kẹ́kọ̀ọ́ kan bí ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé àwọn ẹni yìí, they are just attention seeker. Tí yóò bá jẹ́ pé kàn jẹ́ attention seeker, ṣé bọ́n sọ̀rọ̀ mọ́ ní máa sọ tiẹ̀ lọ́nà o. Èwo làbúrò máa pariwo bóde, ọ wá ń lé ogun àwọn ẹ̀ka àti ọtún wá ń pe ogun àwọn tó jọ́rìí olúwa rẹ̀, ẹ pé gúúsù ẹni kó bọ̀dá o, yá gbé yẹn bọ́dé o, tẹ́ bá bóde òpùrọ́ ni yóò ẹ̀ka sọ lárúbá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Dákun, kí ni problem ẹ pẹ̀lú pàǹsọ lárúbáwá? Ẹ̀yin lẹ́yìn làwọn alùsùn náà wọ́n mọ̀ kankan, ó tún di wọ́n tún sọ lárúbáwá, ẹ̀tún náà tún ṣe ń sọ, torí mi ìwọ problem ẹ. Ìyá ìjọ òun náà là ń ṣe program kan náà, bó ṣe pè mí náà nìyẹn, wíwá ó ṣe send voice note náà ní báyìí náà ni. Ó kàn ní ẹ̀ mo rí ẹ pọ̀ sọ lárúbáwá, sọ lárúbáwá la fẹ́ jẹ ni, so lárúbáwá kọ́ la fẹ́ jẹ o, tètè bọ́ta kó máa kí ni wàhálà tiẹ̀? Ṣùgbọ́n má jẹ́ ń sọ, má jẹ́ ń tẹ̀, o lè frustrate mi, má jẹ́ ń tẹ̀, èyàn frustrate mi torí ọkàn máa send ẹ̀ náà ni bí ó ṣe máa wọlé, wọn náà ti pé kàn wọlé, wọn náà ti pé ẹ̀ sì dán olóhùn, kódà yín wàá máa gbìyànjú àti máa bẹ gbọ́, torí àwọn tí ń bú yàn wọ́n pọ̀ jù yín báyìí lọ. Àwọn tí ń ṣépè wọn, ẹlòmíì tí ó pè lórí fóònù tí ó sì mọ kéèpè mọ́lẹ̀ dì sáà tí ń wí náà ni o, a sì gbọ́ tán, ọ ti wí tiẹ̀ tán tó Ọlọ́run bá wa fi ọmọ náà. Ní ìjẹta àbíjẹrin, mo sì lọ rí péjì mi, mo travel níjẹta, mo wá débi à ń lọ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Èmi bá kọ́ sórí kíní pé alhamdulillah, ó dúpẹ́ fọ́lọ́ ni o, ó sì bọ́ bẹ́ẹ̀, ìwà mokun mẹ́kọ, ìwà gọ̀, ìwọ kíní kan. Mo wá kọ́ fún lẹ́sì pé ṣé lórí alhamdulillah? Mo wá ní tó gáfárà Allahu lana walakum, Ọlọ́run ó foríjìn wá, yóò foríjìn wọn náà, gbogbo orun tó ju wa máa ń lé ojúmọ́ nù. So irú tiẹ̀ yóò lè kò lè já mọ́ kankan. Igbó wa dalẹ̀, ìṣẹ̀lẹ̀ míì tiẹ̀ tún wá ṣẹlẹ̀ ní brake pad bá yọ lórí ara mọ́tò.
Mo wá sọ̀rọ̀ pé ah, ó ṣe yẹ kí n ṣe alhamdulilayi. Mo bá tún kọ alhamdulilayi nísì, wọ́n yẹ pé èpè mí ní tún forí gbà yẹyẹ àṣà alhamdulilayi láàrin mi àti Allah subhanahu wa ta'ala. Kí la fẹ́ mú ni pé àwọn eléyìí, attention seeker ni wọ́n. Èyí máa ń sọ fún wa jẹ̀mọ́, adánilọ́nà ni wọ́n. Àwọn ò fẹ́ kí sí Ọlọ́run máa lọ bí ti ń lọ. Sẹ́ni máa ṣe di pé yóò rí tàwọn rò mọ́ táwọn bá mu àdọ̀rọ̀ ti káàkiri táwọn káwọn máa ń kéwù lọ wọn kí ah, kíní kan tún ti ń lọ́nu ẹja ṣẹ́ lórí ọ̀ lè ṣẹ́ wa lórí bí idhnillah. Ẹ wọ́n ní bàbá ti dá mi látòrí, yóò ṣe kíni, yóò sàn délẹ̀. Níjọ́ kàwú mi bá tún tún ọ̀rọ̀ yìí wí, ẹ̀rọ kẹ́sì nǹkan méjì là ń retí báyìí, àbẹ́yọ̀ kánú méjì. Ìmọ̀ tí kàwú bá dé padà bí àánú Ramadan, àwọn ọmọ ti sọ pé bí àánú Ramadan ayé bá mọ̀ àsáǹpọ̀n ti wọ̀lú inshallah. So tó bá dé padà, tọ̀rọ̀ tó bá ti kankan sọ̀rọ̀, kò sí kankan sọ̀rọ̀ nísìn, tó bá ti kankan sọ̀rọ̀, tó bá yẹ pé èyí tí wọ́n fi rinlẹ̀ ni pé ah, ànábì gun sánmọ̀ lọ, àmọ́ ẹ̀rọ ń parọ́ wọn mi, àwọ̀ bọ́ta wa pé adúpẹ́ o, kàwú ní ànábì gun sánmọ̀ wáyé pé ah, ń ta dúró lé lórí náà ni ọmọ tó gbé jáde yẹn ni o máa ń ti ń sọ èyí ò náà ó lé sí, gbogbo ẹ̀ ló lé sí, kò sí tí ó lọ lọ́fẹ̀ẹ́ nínú méjèèjì. Wọ́n jẹ́ pé wọ́n dákẹ́ lórí ẹ̀ náà nítọ́ àmọ́ bí yásùkú tù ú jàwábù wù là á pè ní àṣà pè síbì kan. Ala kulli hal, àmọ́ bò là ń lọ ni pé ẹ̀yin jàmá mùsùlùmí, àkídà tá ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó fi bọ́ àwọn sọ̀hábà onípa ànábì gun sánmọ̀, ànábì júwe pọ́n gun sánmọ̀, àwọn sàbí ànábì gbà bẹ́ẹ̀. Alimami Abu Hanifa bó ti gbàánu, alimami Malik ibn Anas bó ti gbàánu, alimami Muhammad ibn Idris ashafi'i bó ti gbàánu, alimami Ahmad ibn Muhammad ibn Hanbal bó ti gbàánu, àwọn àgbààgbààgbà afá tó wá lẹ́yìn wọn bó ti gbàánu, àwọn afá wà nílẹ̀ Yorùbá, Sheikh Kamaluddin Al-Adabi bó ti kíni bó ti gbàánu, Sheikh Adam Abdullah Al-Ilori bó ti kíni bó ti gbàánu, gbogbo àwọn àgbààgbà afá àtàwa mọ̀ bó ti gbàánu ala marri tarikh. So báwọn kan bá wá délé ní tán wí nǹkan mi, ẹ mọ́rọ̀ wọn, ẹ ṣe kíni, ẹ̀dá ẹgbẹ́ kan. So wọ́n kọ́ lọ́ọ́ dé lọ́ọ́ tún ìmọ̀ kọ́ fún wa. À ń tó ń bọ́sì bọ́sì bá tiẹ̀ wá fẹ́ la fẹ́ wẹ́ ń tá da lóhùn ọ̀hún náà, á wò bọ́ ti ń pe kéwú lẹ́nu, wọ́n mọ̀ pé kéwú bọ́ tí nígbà tí pé wọ́n lọ ní kéwú, wọ́n mọ̀ pé a máa tún sọ pé ọ̀ pé dáadáa, ó wà ní ẹ ọ̀pẹ náà ni, ó sì máa pé náà ni, ọ pé wọ́n fẹ́ pé Muawiya yóò di Muawiya, ọ pé lé gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ lọ́mọ pé ṣé wọ́n dá máa wé sí àsìkò lé lórí náà nu. A máa ń gbà bàbá gbà ọ̀tọ̀ ti lọ́gàá tó dúró lábẹ́ rẹ̀, wọ́n náà sì gbà pọ̀ ga rẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ kó ga ó gọ́gà ó sọ̀rọ̀ náà, ẹ tọ́gà bá sọ ni ó determine kí ni a mọ̀ ṣe. Jàmá mùsùlùmí, ẹ ká má bínú pàgbà kókó wa, ẹ báwọn ti máa ń fẹ́ kí ọ̀rọ̀ máa lọ́nu gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, àwọn èèfẹ́ ká lọ àsìkò lórí ẹ̀. Àmọ́ tí mi bá tún ti pariwo ẹ jáde, ẹ sáwọn bá ń sẹ́ńdọ̀ rẹ sí wọn pé irọ́ èsì tó fọ̀ ní orí ẹ̀rí. Ọlọ́mọṣẹ́ àṣàlékún àgbọ́yé ẹ̀sìn fún wa. Ẹ ṣé mọ̀ kan ní wá náà lè takù? Ẹ ṣé ẹ̀rí kan ní wá mú wá náà lè takù? Ẹ dákun, ẹ̀rí tí kàwé mú wá mú wá mú wá títí tọ́rọ̀ fi yíwọ́, táwọn ọmọ fi ń gbé mi jáde kí wọ́n ti kó ọ̀rọ̀ oúnjẹ èèwọ̀ ni wọ́n wá mú wá lẹ́ni tí wọ́n náà sì gbà pé ọ̀gá rẹ ni, ayé ẹ̀kọ́ ni. So kí láà máa dààmú ara wa lórí ìṣẹ́ sí? Ọlọ́mọṣẹ́ àṣàlékún àgbọ́yé fún wa. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.